Ẹ káàbọ̀ sórí ètò wa Ọ̀rẹ́ Méjì Yorùbá ní Ṣókí. Orúkọ mi ni Ọlámídé.
Orúkọ mi ni Suad.
Ó dún lẹ́nu, ó dùn sọ, ó yá kẹ̀tẹ́ tí kẹ́pọ̀. Yorùbá ṣókí ṣókí lọ́sàn, ẹ̀wọ̀n ọ̀rẹ́ méjì méjì tó kọ̀.
Báwo ni o?
Mo wà dáadáa, mo wà dáadáa. Ìwọ ńkọ́?
Mo wà dáadáa. Ó rẹ̀ mí díẹ̀, mi ì sùn dáadáa, àmọ́ mo wà, mo wà. Báwo lọ̀sẹ̀?
Ọ̀sẹ̀ mi lọ dáadáa. Mo rí bàbá mi, wọn kì í gbé ní ìpínlẹ̀ tí mo wà. Ṣùgbọ́n wọ́n wà around ní lọ́sẹ̀ yìí. So inú mi dùn.
Wọ́n wá kí ẹ.
Wọ́n wá kí mi, ṣùgbọ́n wọ́n ṣà wà around. So inú mi dùn gidi gan láti rí wọn. Yeah, ìwọ ńkọ́, báwo lọ̀sẹ̀?
Báwo lọ̀sẹ̀ mi, báwo lọ̀sẹ̀ mi? Ọ̀sẹ̀ mi ó, kí ni Yorùbá tí mo fẹ́ sọ? Ó lọ kíákíá. Mo lọ sí ilé ìwé fún ọjọ́ 4. Mo dẹ̀ ṣiṣẹ́. Torí ara mi ò yá lọ́sẹ̀ tó kọjá, mo ní iṣẹ́ púpọ̀ tí mo ní láti ṣe. So ó ti, oh God, ó ti busy gan.
Yeah. Yeah, ọdún yìí ó ti ń lọ kíákíá. Àti Àgbẹ̀ ó ti ń lọ.
Ó ti ń lọ o.
Oṣù kìíní la ti fẹ́ parí yìí. So ọdún yìí ti lọ, ó tẹ̀ ti lọ gidi gan ni.
Bẹ̀rẹ̀ ní sọ̀rọ̀ nípa ọdún, mo fẹ́ bèèrè pé nínú ọ̀sẹ̀ tó kọjá yìí, kí ni nǹkan tó ṣẹlẹ̀ tí inú ẹ dùn sí gan àti nǹkan tó ṣẹlẹ̀ tí inú ẹ ò fi bẹ́ẹ̀ dùn sí?
Ó yẹ kó mọ nǹkan tí ó jẹ́ kí inú mi dùn gidi gan. A bẹ̀rẹ̀ Ọ̀rẹ́ Méjì, ẹ ṣé púpọ̀ tẹ́ wo fídíò ìkíní wa, inú mi dùn gidi gan.
Ẹ jẹ́ á ṣá wọn látẹ́wọ́ díẹ̀.
Inú wa dùn gidi gan, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ tún wo eléyìí náà àti ìta tó máa máa fún yín ní àwọn ọ̀sẹ̀ tá a máa bọ̀. But nǹkan tí ò lọ dáadáa nínú ọ̀sẹ̀ tó lọ, kò sí nǹkan tí ò lọ dáadáa náà, I think. Yeah, ọ̀sẹ̀ yẹn, ọ̀sẹ̀ tó dáa ni, ọ̀sẹ̀ tó dáa ni. Ìwọ ńkọ́?
Nǹkan tó múnú mi dùn gan ni pé bí àwọn èèyàn ṣe gba ètò wa, inú wọn dùn gan. Wọ́n kọ message sí mi pé wọ́n fẹ́ràn rẹ̀ gan. Ọ̀rẹ́ mi dẹ̀ ń bá mi sọ̀rọ̀ nípa ẹ̀, ó dẹ̀ ní òun ti, ó ti pinnu pé ó máa kọ journal ẹ̀ ní èdè Yorùbá, àmọ́
Oh. Ìwọ
ó wá realize pé ó máa, oh God, ó máa take àsìkò tó pọ̀ láti kọ gbogbo nǹkan tó fẹ́ sọ. Mo wá gbà á nímọ̀ràn pé bóyá kó kọ bíi no, line 4 ní Yorùbá, kó wá kọ èyí tó kù ní èdè Gẹ̀ẹ́sì, torí pé ó lè jẹ́ kó máa, ó lè máa practice, ó lè máa practice ẹ̀. So bí mo ṣe ń sọ pé kó máa ṣe, èmi náà wá pinnu pé mo máa ṣe fúnra mi. So láti ọjọ́bọ̀ mi tí ń kọ journal mi ní Yorùbá. Kò ń ṣe gbogbo ẹ̀ o, but mo máa ń kọ nǹkan tí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ní Yorùbá, màá wá kọ èyí tó kù ní èdè Gẹ̀ẹ́sì. So nǹkan tó múnú mi dùn gan nìyẹn lọ́sẹ̀. Torí mo ti ń rí improvement, àwọn improvement.
Improvement náà ni. But ó tiẹ̀ dáa kó máa ṣe títí tá a fi mọ́ ẹ lára. So yeah.
Yeah. And nǹkan tí ó múnú mi dùn ni pé ìgbà tí mo wọ ọkọ̀ rélùweè ní
Ọkọ̀ rélùweè.
No, no. Kí ló ń pè é? Ní kò tiẹ̀, kò kí ń ṣe rush hour ni mo wọ̀ ọ́, bí àsìkò, kí ni time ọjọ́ yẹn o? Bí aago 9.
Ṣé ìrọ̀lẹ́ àbí ọ̀sán? Okay, ọ̀sán.
Alẹ́, aago 9 lálẹ́.
Okay, alẹ́. Okay.
Mo wọ ọkọ̀ rélùweè, mo dẹ̀ rí pé àwọn èèyàn wọ́n pọ̀ gan, wọ́n dẹ̀ ń tì mí, wọ́n ń tì mí, wọ́n ń tì mí, wọ́n ń tì mí. Ìgbà tí mo wá bọ́lẹ̀ láti orí train, mo wá rí pé báàgì mi wà ní ṣíṣí. Mo dẹ̀ rí pé wọ́n ti jí àpò mi lọ. Ọlọ́run ṣeun pé wọ́n ní internet ní train station. Mo kàn sáré connect, mo wá cancel, àbí mo, what's cancel? Anyways, mo cancel àwọn card mi. Ó ń bà mí nínú jẹ́ díẹ̀, but inú mi dùn pé mo rí
Ó tètè fura, ó tètè fura pé
Bẹ́ẹ̀ ni, mo tètè fura pé ah, àbí àná mi tí ẹ rí pé wọ́n jí fóònù mi, torí fóònù mi wà lọ́rùn mi, mo ní necklace kan tí mo máa fi, mo ní kí ni, what's necklace?
nǹkan lè ṣẹlẹ̀.
Oh, mo ní necklace kan tí mo máa fi wọ fóònù mi ṣá, and Ọlọ́run ṣeun pé fóònù mi wà lọ́wọ́ mi, torí tí fóònù mi ò bá sí lọ́wọ́ mi, mo mọ̀ pé what's the word?
O ò ní lè cancel àwọn káàdì ẹ bẹ́yẹn, yeah.
And àyà mi máa ó máa ní jìgìjìgìjìgì. Ó máa mí jìgìjìgìjìgì.
Àyà Ìwọ àti àwọn ọ̀rẹ́ yìí. Àyà máa já, àbí?
Àyà máa já until tí n bá délé, tí n bá wá sáré sáré cancel ẹ̀. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò bàjẹ́ bí bó ṣe bàjẹ́ lọ.
A dúpẹ́ fún Ọlọ́run. Okay, àkọlé fún ọ̀sẹ̀ yìí ni ọdún tuntun. Bá a ṣe sọ lẹ́ẹ̀kan, ọdún tuntun tá a ti mú yìí, ọdún 2023. Inú wa dùn láti wà nínú ọdún yìí, ṣùgbọ́n ó yẹ ká sọ̀rọ̀ nípa ẹ̀. So báwo ni wọ́n ṣe wọ ọdún tuntun? Ṣé o ṣe nǹkan kan ní, anything in particular ní fún ọdún tuntun?
At all. Mo mọ̀ pé mo rántí pé ní ọjọ́ tó kọjá kí ọdún tuntun kó wọlé, mo jáde pẹ̀lú àwọn cousins mi, a lọ jẹun, but kò ń ṣe torí pé ọdún tuntun ń bọ̀, torí pé mi ì tí ì rí wọn fún bí ọ̀sẹ̀ 2 àbí ọ̀sẹ̀ kan ṣá. But a ṣáà pàdé, a lọ jẹun ní ilé olóúnjẹ. Àmọ́ nígbà mo sùn, mo ṣiṣẹ́ lálẹ́ yẹn, mo rántí pé mo ṣiṣẹ́ lálẹ́ yẹn, mo dẹ̀ sùn. Mi mọ̀ pé ọdún tuntun ń bọ̀, àmọ́ like it was just like any other year. Say that in Yoruba in your head.
Yeah, any other year.
Bí bóyá ọdún míì ṣe rí náà nìyẹn. Ìwọ ńkọ́, ṣe nǹkan kan fọ́dún tuntun?
Fair enough. Mi ò ṣe nǹkan kan fọ́dún tuntun. Ọjọ́ kí the day before, ọjọ́ the day before, mo lọ sí ilé ọ̀rẹ́ mi. A jọ wo crossover video àbí a wò online. Ní Nàìjíríà, mi ò mọ̀ táwọn orílẹ̀-èdè míì máa ń ṣe, but ṣùgbọ́n ní Nàìjíríà, ó àwọn èèyàn Wọ́n máa ń ṣe fireworks, ṣùgbọ́n ní Nàìjíríà àwọn èèyàn máa ń ṣe bí crossover service.
Wọ́n máa ń ṣe fireworks, wọ́n ń ta báńgà.
So wọ́n máa lọ sí church, ìṣọ́ òru, ìṣọ́ òru.
Ìṣọ́ òru.
Wọ́n máa lọ sí church àbí wọ́n dẹ̀ máa gbàdúrà títí di ọdún tuntun á fi wọlé. Àwọn Mùsùlùmí náà, àwọn kan náà máa ń ṣe nǹkan.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, mi mọ̀ pé àwọn Mùsùlùmí máa ń ṣe é. But nígbà kan ní bí like 2010, mo lọ sílé sọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n mummy mi kan. And èmi mo kàn ń sùn ni, mo dẹ̀ jí, mo dẹ̀ rí pé wọ́n ń gbàdúrà gan títí di ọdún tuntun, títí di ìgbà tí ọdún tuntun wọlé, wọ́n ń gbàdúrà. So ìgbà yẹn mo wá rò pé àwọn Mùsùlùmí náà máa ń ṣe o. Àmọ́ kí ọjọ́ yẹn tó wá, mo rò bóyá àwọn Christians nìkan ló máa ń ṣe.
Nígbà tí mo wà ní kékeré, mo máa ń tẹ̀lé bàbá mi. A máa ń lọ fún bí A máa ń lọ sí mọ́ṣáláṣí fún bí crossover.
Mọ́ṣáláṣí.
But ìyẹn máa ń pẹ́ o. A máa bẹ̀rẹ̀ níbi like aago 10, a ní parí títí di aago 4 àbí aago 5 àárọ̀. So ó máa
Serious? Ẹ máa dúró títí di àsùbá? Oh my
A máa ń dúró títí di àsùbá o. So ó máa ń gùn gidi gan.
Allah.
Ah, ṣùgbọ́n nísìnyí, ó depend lórí ibi tí n bá wà fún nǹkan tí màá ṣe.
Báwo ni àwọn Yorùbá ṣe máa ń kí èèyàn fún ọdún tuntun?
I think ẹ káàbọ̀ sí ọdún tuntun náà ni àbí?
Wọ́n sọ ẹ kú ọdún, ẹ kú ìyèdún.
Okay, ah, oh, okay, ẹ̀yà ẹ kú ọdún, ẹ kú ìyèdún, mo ti gbọ́ yẹn rí. Ẹ̀mí á ṣe púpọ̀, wọ́n máa sọ ẹ̀mí á ṣe púpọ̀.
Wọ́n máa gbàdúrà fún ẹ. Ẹ kú àlàjá ọdún, oh yeah.
Gbàdúrà. Àlàjá ọdún, yes. A sọ yẹn ní ọ̀sẹ̀ tó lọ, ẹ kú àlàjá ọdún. But yeah, ẹ kú ọdún tuntun náà làwọn èèyàn máa ń sọ jù. Tèmi mọ̀ ṣá. Àwọn Yorùbá lè sọ pé "Ah, èmi ò wà ńbẹ̀, èmi ò mọ̀ yẹn o," but èmi ò mọ̀ ní ẹ kú ọdún tuntun.
Tẹ bá mọ kíkí tó máa ń kíyàn tó bá yàtọ̀ sí àwọn tá ti sọ, kẹ́ sọ fún wa ní comment wa.
Yes, ẹ fi sínú comment section wa. Ṣé o ṣe Ṣé o pinnu láti ṣe nǹkan yàtọ̀ nínú ọdún yìí? So lédè Gẹ̀ẹ́sì, ìyẹn lè túmọ̀ sí New Year's resolution, but ṣé o pinnu láti ṣe nǹkan tó yàtọ̀ ní ọdún yìí?
Mi kì í sábà ṣe New Year's resolution, mi kì í sábà ṣe, torí mo máa ń ṣe nígbà ọjọ́ ìbí mi àbí nígbà Ramadan. Àmọ́ lọ́dún yìí o, mo ní kí n kọ àwọn nǹkan díẹ̀ tí mo fẹ́ ṣe. So ìkíní ni pé mo fẹ́ gbáradì pẹ̀lú Yorùbá mi. Ìkíní nìyẹn. Ìkejì ni pé mo fẹ́ kọ́ èdè Faransé. Ìdí tí mo fẹ́ kọ́ èdè Faransé ni pé mo gbádùn kí n máa ka àwọn ìwé tí àwọn èèyàn tó ń gbé ní Mali, Senegal, láti àwọn countries tí àwọn Faransé colonize. Ẹ mọ̀ pé Faransé ló dẹ̀ máa ń kọ. I mean, translations wà, so àwọn, I don't know what translations is in Yorùbá. Ìtumọ̀, I guess. Àwọn ìtumọ̀ wà, àmọ́ ó dùn mí nínú kí n lè kà á ní èdè tó kọ. Torí mo mọ̀ pé àwọn nǹkan míì tí lè wà out, miss out ṣá tó bá ń translate.
Wọ́n ti lè
And a mọ̀ pé èèyàn dúdú ló ń kọ àwọn ìwé yìí, and nígbà míì èèyàn pupa, èèyàn funfun ló máa ń translate ẹ̀. Mo dẹ̀ rò pé, mo feel pé torí pé tó bá ń translate nǹkan, ó máa ń mú àwọn biases ẹ̀ àti preconceptions ẹ̀ wá sí orí page yẹn. So, I mean, nǹkan tó ń interest mi nìyẹn. So nǹkan tí mo fẹ́ ṣe, mo fẹ́ kọ́ èdè Faransé ní ọdún yìí. Mo ti kọ́ rí nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́. Àmọ́ mo fẹ́ gbìyànjú láti practice kí n lè gbọ́yé. Kí ni nǹkan míì tí mo fẹ́ ṣe? Ah, mo fẹ́ kọ́ bó ṣe ń wẹ̀ nínú omi. Mo dẹ̀ máa bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Inú mo wà so, so excited. Ìwọ ńkọ́, ṣo pinnu láti ṣe nǹkan tuntun ní ọdún?
Mi ò kí ń pinnu láti ṣe nǹkan yàtọ̀ bẹ́yẹn náà ní ọdún tuntun, nítorí pé lóṣooṣù mo máa ń wo bí oṣù mi ṣe lọ, kí ni mo fẹ́ ṣe yàtọ̀. So nǹkan tí n bá pinnu láti ṣe yàtọ̀ kò kí ń ṣe nítorí pé ọdún tuntun ni. Ó kàn jẹ́ pé mo fẹ́ ṣe ni. Ṣùgbọ́n bí ìwọ náà ṣe sọ, mo fẹ́ràn èdè gidi gan. Mo dẹ̀ ti ń kọ́ èdè Korean àti èdè Arabic, Lárúbáwá, má bínú, Lárúbáwá. Mo ti ń kọ́ wọn fún ìgbà díẹ̀ nísìnyí. Mo dẹ̀ fẹ́ kí ní ọdún yìí kí n dáa ju bí mo ṣe dá nínú àwọn èdè yẹn lọ. Èdè Yorùbá náà mo fẹ́ dá sí nínú èdè náà. Yeah, overall, mo fẹ́, I guess mo fẹ́ jẹun better lọ́dún yìí. Mo ti mu, kí ni soda ní èdè Yorùbá? Mi ò mọ̀.
Soda ni soda, soda.
Mo ti mu soda gidi gan nínú ọdún yìí. Kò kí ń ṣe nǹkan tí mo tẹ̀ máa ń ṣe tẹ́lẹ̀, but ṣùgbọ́n mi ò tẹ̀ wá mọ̀.
Wow, that's surprising. Ó yà mí lẹ́nu.
Yeah, mi ò mọ ìdí tí mo ṣe tí ń mu soda bẹ́ẹ̀ yẹn náà.
Ó yà mí lẹ́nu.
So mo fẹ́ reduce ẹ̀, mo fẹ́ reduce ẹ̀, mo fẹ́, what's reduce? Mo fẹ́ reduce ẹ̀.
Mi ò fẹ́ máa mu soda mọ́.
Yeah, mi ò fẹ́ máa mu soda mọ́. Fún iṣẹ́, I think mo wà ní stage ayé mi tí mo ń try láti wá nǹkan tí ó tá múnú mi dùn gidi gan. So mo fẹ́ more clarity lórí yẹn ní ọdún yìí. But yeah, I think that's
That's beautiful. Ó ìyẹn dára, ó dára gan, dára gan.
Ẹ ṣé, ẹ ṣé. Okay, Àmín, àmín.
Ọlọ́run fún ẹ ṣe o. Ká tó parí, Ọlámídé máa kọ́ wa ní orin kan, àmọ́ mo fẹ́ sọ pé àwọn Yorùbá wọ́n máa ń sọ ọmọ lórúkọ, I don't know what's based on. Wọ́n máa ń sọ ọmọ lórúkọ based on like ọdún àbí ayẹyẹ àbí ìgbà àbí oṣù tó bí wọn. Bí àpẹẹrẹ, Ọlámídé, wọ́n bí ní oṣù Ọ̀pẹ, December. Orúkọ ẹ̀ dẹ̀ ní
Ọdún Ayọ̀. Bàbá mi nìkan ló máa ń pè mí lọ́dún Ayọ̀. Mo dẹ̀ actually mo fẹ́ràn orúkọ yẹn gidi gan. But yeah. Okay. Ká tó parí, a máa kọ yín ní orin oṣù, orin oṣù nínú ọdún.
Ọlámídé kọ́ wa lórin. Àwọn oṣù.
Mo kọ́ Mo kọ́ orin yìí nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́ primary.
Kékeré.
Ilé ẹ̀kọ́ primary, mo dẹ̀ ṣe rántí ẹ̀ dìgbà yìí. So stay tuned.
Èmi gan.
Let me start. Manage my voice.
We're not musicians, ẹ jọ̀ọ́. Ṣé kí n lùlù fún ẹ? Actually, no, I can't.
Má lùlù, má lùlù, má lùlù. Okay, let me start. Ṣẹ̀rẹ̀ èrèlé ẹrẹ́nà, igbe èbìbí òkúdù, agẹmọ ògún ọ̀wẹ̀wẹ̀, ọ̀wàrà bélú ọ̀pẹ. A máa fi sínú description box àwọn oṣù yẹn, but it's pretty much just January to December.
Ṣé túmọ̀ fún wọn?
Ah, túmọ̀ ẹ̀ o, nítorí pé èmi ò mọ ìtumọ̀ wọn.
I mean, àwọn oṣù, so historically, ní what's history?
Historically.
Nígbà ẹ̀yìn ẹ̀yìn ẹ̀yìn, nígbà ẹ̀yìn ẹ̀yìn ẹ̀yìn.
Ayé àtijọ́, ayé àtijọ́.
Nígbà, ah, perfect. Nígbà ayé àtijọ́, àwọn Yorùbá, oṣù wọn máa ń bẹ̀rẹ̀ láti Òkùdu, nǹkan tá à ń pè ní June. Ó dẹ̀ máa ń parí ní Èbìbì. Àwọn Yorùbá actually wọ́n máa ń ní, wọ́n ní, huh, wọ́n sọ àwọn oṣù yìí lórúkọ based on, ah, I need to find the word for based on. Wọ́n sọ àwọn oṣù yìí lórúkọ based on àwọn òrìṣà, bí àpẹẹrẹ oṣù Ṣẹrẹ, wọ́n dedicate ẹ̀ sí Ọbàtálá. Oṣù Èrèlé, wọ́n dedicate ẹ̀ sí òrìṣà Òkun, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So wọ́n ní àwọn òrìṣà tí wọ́n sọ, tí wọ́n fún ní àwọn oṣù yìí. Ìkan nínú àwọn oṣù yẹn wọ́n dẹ̀ ní ìtumọ̀, bí àpẹẹrẹ oṣù Agẹmọ fún ayẹyẹ Agẹmọ tí àwọn Ìjẹ̀bú máa ń
Ah, interesting. Okay.
And Ògún fún òrìṣà Ògún àti àwọn ayẹyẹ tí àwọn Ògún, fún àwọn Ògún. Oṣù Ọ̀wàrà fún àwọn òjò tó máa ń rọ̀. Nígbà yẹn ni òjò máa ń rọ̀ gan bí, so October period. Oṣù Èbìbì, fún àwọn ayẹyẹ Èbìbì tí àwọn Ìjẹ̀bú máa ń ṣe náà nìyẹn. So bí àwọn oṣù yìí bí wọ́n ṣe fún wọn lórúkọ nìyẹn.
Èmi ò mọ̀ yẹn tẹ́lẹ̀, wọ́n tiẹ̀ kọ́ wa ní ẹ̀yìn nígbà tá a wà ní kékeré. Ṣùgbọ́n wọ́n kọ́ wa lórí.
Èmi gan. A ṣe research.
Yeah, ó stick. But yeah, ẹ ṣé púpọ̀ tẹ́ gbọ́ wa lónìí. A máa fi gbogbo àwọn oṣù yẹn sínú description box. Àti
Kẹ́ tó lọ, ṣó mọ oṣù tí wọ́n bí ẹ?
Ah, okay, mo mọ oṣù tó bí mi. Ah, o ti sọ tẹ́lẹ̀ náà, oṣù Ọ̀pẹ, oṣù Ọ̀pẹ ni wọ́n bí mi.
Ní Yorùbá.
Ìwọ ńkọ́?
Èmi, oṣù Ọ̀wẹ̀wẹ̀ ni wọ́n bí mi o.
Ah, nice, nice.
Ọjọ́ ìbí mi ni ó wà ní oṣù Ọ̀wẹ̀wẹ̀.
Oṣù Ọ̀wẹ̀wẹ̀. Okay.
Ẹ ṣé púpọ̀.
Ṣé a lè parí báyìí?
Ẹ lè parí.
Ẹ ṣé púpọ̀ tẹ́ gbọ́ wa lónìí. A tún máa máa mú nǹkan tó dára fún yín ní ètò tó ń bọ̀. Ẹ má gbàgbé láti sọ Yorùbá ní ṣókí. Ìpàdé wa bí oyin.
Má lọ fèdè ẹ̀ ṣakọ.
Láyọ̀.
Ṣé mo pé guy, you must know where you from. Yorùbá ṣókí ṣókí ló sọ. So tẹ̀lé ọ̀rẹ́ méjì méjì tán kọ́.